Wọ́n ní wọ́n lu MC Olúọmọ lóde Madam Sajẹ, kò rí bẹ́ẹ̀ rárá o, MC Olúọmọ. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ sí ìròyìn náà ni kò fẹ́ẹ́ lè gba etí wọn gbọ́ nígbà tí wọ́n ní gbajúmọ̀ ọ̀gá àwọn onímọ́tò lẹ́kọ̀ọ́ ní Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, lọ síbi ìnáwó gbajúmọ̀ àgbà òṣèrébìnrin ní Alhaja Fausat Balogun tọ́pọ̀ èèyàn mọ̀ sí Madam Sajẹ, ṣùgbọ́n tí wọ́n ní ẹ̀ṣọ́ ààbò ayẹyẹ náà, ìyẹn báńsà kan, gbá MC Olúọmọ ní ẹ̀ṣẹ́ láyà nítorí tí kò tètè fún un lówó. Ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nínú gbọ̀ngàn ayẹyẹ kan tó wà lágbègbè Ọ̀rẹ́gun lọ́nà Ọjọ́ta nípínlẹ̀ Èkó, níbi tí Madam Sajẹ ti ń ṣe ìrántí ikú àwọn òbí rẹ̀, tó sì jẹ́ pé gbajúmọ̀ olórin fuji ní Alhaji Wàsíù Alábí Pasuma ni wọ́n lọ forin dábìrà níbẹ̀. Ṣá o, àsìkò tí wọ́n ní MC Olúọmọ tó sún mọ́ Madam Sajẹ púpọ̀, kódà tó jẹ́ pé ìyá Àyìndé ni wọ́n máa ń pe Madam Sajẹ ń kúrò níbi ayẹyẹ ọ̀hún pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò rẹ̀ ni wọ́n ní ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ ààbò gbọ̀ngàn ayẹyẹ náà tó ń tọrọ owó lọ́wọ́ MC Olúọmọ. Ṣé MC Olúọmọ sì rèé, bùjẹ́bùdànù ni, kò síbi tó dé tí kì í pín owó fún àwọn èèyàn, pàápàá àwọn ẹ̀ṣọ́ ààbò. Ṣùgbọ́n tí wọ́n ní bí ẹ̀ṣọ́ ààbò náà ṣe ń béèrè owó náà pé bí MC Olúọmọ kò bá fún òun kò lè jáde ló bí MC Olúọmọ nínú tí kò fi fún un lówó. Àsìkò tí wọ́n ní ẹ̀ṣọ́ ààbò náà rí i pé MC Olúọmọ ti fẹ́ẹ́ jáde tán ni wọ́n ló gbá a ní ẹ̀ṣẹ́ láyà. Yorùbá Tòótọ́ gbọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ẹ̀ṣọ́ ààbò MC Olúọmọ bò ó, tí wọ́n kì í mọ́lẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa lù ú nílùkulù. Kódà a gbọ́ pé ìyà tó jẹ lọ́jọ́ náà kò lè jẹ́ kó gbádùn ayé rẹ̀ títí tí yóò fi jáde láyé. Ṣùgbọ́n tí wọ́n ní Madam Sajẹ ló sáré lọ síbi ìṣẹ̀lẹ̀ náà tó ń bẹ̀bẹ̀ pé kí wọ́n má ṣe pa ọkùnrin náà, tí wọ́n sì lọ ṣèlérí fún MC Olúọmọ pé òun yóò fọwọ́ ara òun mú wá sí ọ́fíìsì rẹ̀ láti wáá bẹ̀bẹ̀. Nígbà tí ìròyìn yìí ń fò kiri tó sì ń ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyééfì pé ṣé báńsà náà kò mọ irú ẹni tí MC Olúọmọ jẹ́ lẹ́kọ̀ọ́ tó fi ń dán irú nǹkan bẹ́ẹ̀ wò ní Yorùbá Tòótọ́ fàtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sí agbẹnusọ MC Olúọmọ, ìyẹn Ọ̀gbẹ́ni Jimoh Busari, ṣùgbọ́n tọkùnrin náà fèsì pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá àti pé irú rẹ̀ kò ṣẹlẹ̀ sí ọ̀gá òun.